Ẹ jọ, King Wasiu, olè ni wọ́n.
Kí ló dé, wọ́n jà yín lólè ni?
Bẹ́ẹ̀ ni o, àwa tó gbowó lọ́wọ́ ẹ̀ ní 2 years ago l'Amẹ́ríkà tá a fẹ́ ṣe show fún wọn.
Oh, program tọ́nà cancel yẹn.
Yes, àwa náà wà lára wọn. That man is a stupid man.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ Àtìbà YouTube channel, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ Ojú Àjàǹbàdàn, both home and abroad. Ẹ má bínú, mo rí pé ẹ̀ ń bínú sí mi, ẹ má bínú. Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò ó. Ẹ mọ̀ pé àṣírí kankan ò bò, kò sáṣírí kankan kan níbi kẹ́ ẹ gba nǹkan lọ́wọ́ gbajúmọ̀ tàbí kẹ́ ẹ gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ olórin. Wàláì, kò sí àṣírí tí ò bò ní. Èmi ò gba ₦1 lọ́wọ́ Alhaji Wasiu Ayinde. Mo fi ìtàgé tí mò ń ṣe, mo fi búra, mo fi Ọlọ́run Ọba, mo fi ṣẹ̀rí sí. Mo fi inú oṣù Ramadan tí mo wà, mo fi búra sí. Mi ò gba ₦1 lọ́wọ́ Alhaji Wasiu Ayinde. Kì í dẹ̀ ṣe pé mò ń encourage Alhaji Wasiu Ayinde lórí nǹkan tí ò dáa. Ṣùgbọ́n ó bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ̀rọ̀ tèmi, tẹ́ bá máa ń tẹ̀lé mi dáadáa, wàláì mi ń dáyàn lẹ́bi, mi ì dẹ̀ kí ń dáyàn láre. Ṣùgbọ́n tí n bá fura pé ẹni gíga lẹni yìí, mi ì ní tó bá ní àwọn àìda, ìnígbà káwọn àṣìṣe rẹ̀ kó gbé ṣubú, kó rẹ̀ nílẹ̀, màá pè sákìyèsí níwọ̀nba ojú tèmi fi wò ó àti ojú tí mo fi rí. Tí n bá wá pè sákìyèsí, tó bá padà ń bẹ̀, mo kí congratulation. Tó bá tún wá tẹpá mọ́, tó ń continue lọ, àjẹ́ wípé ègún burúkú fẹ́ já sórí ohun tọ̀hún ni. Ìròrí mi nìyẹn. Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ fídíò mi tí mo ṣe nípa Alhaji Wasiu Ayinde ńlọ́pọ̀lọpọ̀ wò, wọ́n wo bí tí fídíò yẹn parí sí. Bóyá ìbínú pé à bí mo ṣe ń encourage wọn, bí mo ṣe ń praise wọn lórí àwọn dáadáa tí mo mọ̀ mọ̀ wọn, làwọn èèyàn ṣe ń bínú. Wọn wulẹ̀ wo débi tí mo ti sọ àwọn àṣìṣe wọn àti àwọn irú àtúnṣe tí mo fẹ́ kàn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wo débẹ̀, wọ́n kàn ń bully mi. Ọ̀pọ̀lọpọ̀ ń wọ́ DM mi wá, wọ́n ń ṣépè. Èpè kọ́ ló kàn, kí ni tèmi? Kò kàn mí tó nǹkan, ibi tó kàn mí náà ni mo kàn ti sọ yẹn. Gẹ́gẹ́ bíi pé èèyàn yìí ni wọ́n, aláṣọ funfun ni wọ́n, kò yẹ kán máa ṣe nǹkan tépo pupa ó fi máa yí wọn láṣọ funfun. Èmi wọ̀nù wọn ni gẹ́gẹ́ bí bàbá sọmọ, because ìlà jìnnà sífẹ̀, ṣùgbọ́n àìtẹ́ yín ká ìlà ń dọwọ́ bò. Alhaji Wasiu Ayinde òun ṣe ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ máa ń bá sọ̀rọ̀ lórí Àtìbà TV. Tẹ́ bá ṣáà lọ lórí Àtìbà TV, ẹ máa rí bí ọ̀nà méjì àbí mẹ́ta tí mo ti bá Alhaji Wasiu Ayinde sọ̀rọ̀. Ní time tí wọ́n fi Alhaji Wasiu Ayinde jẹ Máyégún nílùú Ọ̀yọ́, mo wà nínú ẹni tó bọ́ síta tó sọ̀rọ̀. So táwọn èèyàn dẹ̀ good, táwọn èèyàn dẹ̀ drop good comment lórí ẹ̀ pé akíní ẹ pé Alhaji Wasiu Ayinde, tẹ́ ẹ bá mọ ìtumọ̀ title oyè tẹ́ jẹ, tẹ́ ẹ bá mọ̀ ìtumọ̀ ẹ̀, ẹ̀ ní gbà. Yes, wọ́n ní gbà tẹ́ ẹ bá mọ̀ ìtumọ̀ Máyégún. Ẹni tá a bá pè ní Máyégún kò gbọ́dọ̀ ní àbàwọ́n àbùkù kankan lára. Wọ́n parọ́ rẹ̀ mọ́ ni o, ó ṣe ni o, ọgbẹ̀gbẹ̀ rẹ̀ kọjá ni o, irú ẹni bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ sọ nǹkan kan bàjẹ́ nípa rẹ̀. Mú ayégún, kò ń ṣe mú ìlú gún kọ́, kò ń ṣe mú àdúgbò gún, mú ayégún. Ọlọ́run Ọba nìkan ló lè máa yégún. Ṣùgbọ́n ẹ̀dá ní láti gbìyànjú láwọn ibì kan. Sọmọ́rọ̀, ẹ lọ wò ó, ẹ lọ wò ó. Mo ti gbàgbé title tí mo fi síbẹ̀, but ẹ bá ti rí, ẹ ti rí fídíò, ẹ ti rí Alhaji Wasiu Ayinde tó wà níbi cover fídíò yẹn. Ó ti pẹ́, bóyá bíi 3-4 years ago mo ṣe fídíò yẹn l'Àtìbà TV yìí náà ni. Ẹ lọ mọ túmọ̀ title yẹn kẹ́ ẹ tó tẹ́rí sóyè yẹn. Ẹni tó bá pè ní Máyégún, àwọn èèyàn gbọ́dọ̀ máa tara rẹ̀ dìde, àwọn èèyàn gbọ́dọ̀ máa tara rẹ̀ ṣoríire, èèyàn gbọ́dọ̀ tara rẹ̀ ṣubú, èèyàn gbọ́dọ̀ tara rẹ̀ rí wàhálà, èèyàn gbọ́dọ̀ tara rẹ̀ rí bànújẹ́, èèyàn gbọ́dọ̀ máa tara rẹ̀ rí dùnú. Not only olórin, That is why tí most of people tó fi criticize wọn nígbà tọ́rọ̀ oyè yìí ṣẹlẹ̀. But èmi kà kún ọ̀rọ̀ Yorùbá. Ẹ gbọ́dọ̀ mọ̀ túmọ̀, ìyẹn gbọ́dọ̀ mọ̀ ìtumọ̀ oyè tó gbé dání àti oyè tó fẹ́ jẹ kó tó di pé ó jẹ́rú oyè bẹ́ẹ̀, kó má bàa dẹni àbùkù, kó má bàa dẹni ìtẹ́. Gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní criticize wọn gbà yẹn. Máyégún Ọ̀yọ́ ni o, Máyégún Aláàfin nìkan ni o, Máyégún gbá ni o, Máyégún àwo ni o. Mo wá wo gbogbo nǹkan táwọn èèyàn sọ ńgbà yẹn, mo wá collate ẹ̀ jọ, mo wá fi bá Alhaji sọ̀rọ̀ pé pẹ̀lú gbogbo challenges tẹ́ ẹ rí lórí ọ̀rọ̀ oyè yìí, ẹ lọ ṣe àwọn àtúnṣe nǹkan kọ̀ọ̀kan. Kì í ṣe pé ìwọṣọ yín, ìrìnsí yín, ìkọrin yín láyé fẹ́ wò. Orin tẹ́ ń kọ, tẹ́ fi ń kìlọ̀ wà bàjẹ́, ẹ jẹ́ kórin yẹn máa reflect nínú ìwà yín. Ẹ má jẹ́ ó dàbí pé ẹ̀ ń sọ̀rọ̀ Mósè lẹ́nu, ẹ̀ ń hùwà Fìràwọ́nà. Mo gbà Alhaji nímọ̀ràn, ṣùgbọ́n ìjọ́ tí mo láǹfààní àti pàdé wọn, ọkàn mi sọ fún mi wípé Alhaji gbọ́dọ̀ gbọ́ fídíò yẹn, mo gbọ́dọ̀ wo fídíò yẹn nígbà tí mo ṣe. Yes, ọkàn mi sọ bẹ́ẹ̀ torí pé wọ́n praise mi, wọ́n praise sọ̀rọ̀ mi. Mo wá fi àkókò yìí, mo fi appeal sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi dáadáa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àtìbà TV. Pé kì í ṣe pé mo pẹ̀lú wọn tàbí mo support wọn tàbí mo gba ₦1 lọ́wọ́ wọn. Wọn àti kú, wọn wà láyé o. ₦1 wọn ò bọ́ sọ́wọ́ mi rí o, kó gbọ́wọ́ wọn báyìí kan fún mi, mi ì gba ₦1 lọ́wọ́ wọn rí o. Èmi àti wọn ò dẹ̀ jọ jókòó sọ̀rọ̀ wọ́nà wọn rí lẹ́yìn pé ká pàdé lóde. Gbogbo èmi àti wọn dẹ̀ pàdé lóde bóyá ẹ̀ẹ̀mejì àpàdé. Wọ́n dẹ̀ kí mi gẹ́gẹ́ bí wọ́n rí mi bí ògo tó ń bọ̀. Torí àwọn gbọ́dọ̀ sọ pé àti dògo. Wọ́n rí mi bí ògo tó ń bọ̀. I thank God. Kọ́lọ́run jẹ́ kí n fẹ̀mí gígùn lò. Now, èmi kàn tún wá rọ̀ wọ́n, mo wá bẹ̀ wọ́n pé Alhaji Wasiu Ayinde, lórí ọ̀rọ̀ onílù yín yìí, ẹ lọ ṣàtúnṣe o. Àwọn nǹkan kan wà tẹ́tí jùlọ nínú ayé tí wọn ò gbọdọ̀ máa bá lọ́wọ́ ọrú yín mọ́. Ẹ jẹ́ ká gbé toyè tẹ́ ẹ jẹ sẹ́gbẹ̀ẹ́ kan. Tẹ́dà bá ń lolé ayé bọ̀, tó o bá ti lolé ayé wọ 40 years, wàláhì oore ọ̀fẹ́ ló ní, torí pé kò sí assurance fún ọ pé 40 tó lòdè yẹn, o tún lè lo 40 míì again mọ́. O wá need láti lo grace tó ní yẹn kó o wá máa fi ṣe àtúnṣe àwọn nǹkan tó o bá ti ṣe tí ò dáa, kó o wá máa fi ṣe àtúnṣe ìpalẹ̀mọ́ kú, kó o máa fi ṣe àtúnṣe ìpalẹ̀mọ́ sàárè. Ọjọ́ ìdájọ́ wà o, ọjọ́ ìdájọ́ ò sí o. Ṣíwọ náà nígbàgbọ́ pé o lè ṣàìdá kó o dẹ̀ lọ kọ́ free nínú ayé? Tẹ́ tí wọ́n bá wá lọ kọ́ free, àwọn tó o bá fi sílẹ̀ sáyé, ojú wo ló fẹ́ káwọn èèyàn máa fi wò wọ́n? Age of 40, ẹ̀dá gbọ́dọ̀ ti máa ṣe correction ayé ẹ̀. Èmi believe pé tó bá ṣe pé tòótọ́ ni Alhaji Wasiu Ayinde ni wọ́n bá dúró bí ẹni àmúyangàn, kò yẹ kí criticize yìí ó pọ̀ bẹ́ẹ̀. Ẹ wá wo different allegation, ẹ wo different allegation, ẹ wo different allegation tọ́pọ̀lọpọ̀ fi ń kàn yín látìgbà tọ́rọ̀ onílù yín ti ṣẹlẹ̀. Before kọ́rọ̀ onílù yín tó ṣẹlẹ̀, àwọn nǹkan kan ń wá, but à ń rí bíi pé ọ̀rọ̀ ọ̀tẹ̀ ni, ọ̀rọ̀ ọ̀tẹ̀. But tó jẹ́ kí mi kọ́kọ́ shock lórí ọ̀rọ̀ onílù yín ni pé, ah ah, how manage? Èmi ò lè ṣe sùúrù rẹ̀ out of 32 years, màá wà níbì kan for frustration, màá ti quit. Kí sọ̀nà mi nìyẹn. Ìdínà sọ̀nà tó mistake him. Ọlọ́run ló máa ń tọ́yàn sọ́nà, ló máa ń múyàn délé ọlà èèyàn, ló máa ń múyàn délé owó èèyàn. So ẹni tí wọ́n ní ọba tá a tẹ̀lé tá a yó, tá a bá padà lẹ́yìn ẹ̀, ibi ò lè pa ni. Báwo máa ṣe sìn yẹn for good 32 years tí mi ní rí nǹkan mú bọ̀ bẹ́ẹ̀? Àti pé sẹ́ni tó tá a bá wá fẹ́ sòótọ́, tá a ní tanra wa jẹ, ẹni tó wà ń bẹ̀ for good 32 years, tó ń ráwọn nǹkan kan, tó ń mú mọ́ra, tó ń fojú fò, definitely ó láwọn achievement tó rí ń bẹ̀. Èmi gbà pé Wasiu Ayinde ọ̀dà, Alhaji ọ̀dà, bẹ́ẹ̀ sì sọ, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, èmi náà wá gbà. Nítorí jẹ́ kí n gbà ní pé majority carry the vote. Tọkùnrin bá ti ń jáde tó ń sọ pé nǹkan ọ̀dà, tóbìnrin ń jáde tó ń sọ pé nǹkan ọ̀dà. So èyí tó wá bà mí lọ́kàn jù ní tẹni tó fi ẹ̀sùn kàn yín nípa àrìn àjò tẹ́ ẹ rìn, torí pé wọ́n gbéṣẹ́ fún yín, tó wá di pé ẹ wá ń transfer ṣẹ́ yẹn káàkiri.
Mi ì ní findings kankan tí mo fẹ́ ṣe. Èmi kọ́ ni ilé ẹjọ́, mi ò dẹ̀ ń ṣe blogger, ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé mo nífẹ̀ẹ́ ìlú mi ni mo fi create portal yìí, mo ti create platform yìí ní TV yìí fi wà láti lè máa sọ àwọn nǹkan tó bá jẹ́ dùn ọkàn mi síbẹ̀. Ṣé gbogbo ẹ̀dùn ọkàn mi màá máa lọ fi ṣe fíìmù kẹ́lẹ́ bá máa wò ó ni. Ẹ̀gbọ́n tí arábìnrin yìí sọ.
Ẹ rà mà, ẹ jọ, King Wasiu, olè ni wọ́n.
Kí ló dé, wọ́n jà yín lólè ni?
Bẹ́ẹ̀ ni o, àwa tó gbowó lọ́wọ́ ẹ̀ ní 2 years ago l'Amẹ́ríkà tá fẹ́ ṣe show fún wọn.
Oh, program tó ná cancel yẹn.
Yes, àwa náà wà lára wọn. That man is a stupid man. Èmi mo pè wọ́n personally lórí owó wa, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè fún mi lórí fóònù. People have called him, some people have called him because we are here in America. We can't go to Nigeria. Up till now, Wasiu is still owing us 15,000 in Phoenix.
Dollars.
They return, yes, wọn they return owó wa. Tó bá ń gbọ́ kọ́ máa gbọ́ ní Arizona is still owing us $15,000. He has not returned it till today. Ó lè níwọ̀n nǹkan tí màá yẹn sọ tòótọ́ ni.
Ẹ dúró ná.
Ó lè gidi.
Ṣé owó yẹn sọ up front fún wọn fún show tó fẹ́ wá ṣe?
Bẹ́ẹ̀ ni, yes, and we have a proof. I have a proof for it.
Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi tẹ́ bá ṣe tán. Then the next Okay, my next question is, ìgbà tí ẹ̀yin máa san owó, did you find out if he could come or not?
I'll send proof fún yín. Yes, we find out. Mike Fashakin ló gbowó lọ́wọ́ wa. A dẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ láwọn ń bọ̀ fún show yẹn.
Oh, the same Mike Fashakin tó ń dárúkọ ń sìn.
Yes, Mike ló gbowó lọ́wọ́ wa. Then we called him and he said he's the one. Mike is representing him for that show. Up to today, àwa ti rán àwọn èèyàn sí wọn. We have called him personally. I have some texts. This man will call him. Ó máa máa ṣépè fún wa. Ó máa máa ṣépè lórí owó wa. Up till now, they have not paid that money. Up till now. So kò ń ṣe pé gbogbo àwọn èèyàn ni kò kí ń bully everybody. People have called him, àwọn èèyàn ńláńlá.
Ṣé ìgbà tán ṣépè fún yín yẹn, ṣe record wọn?
Bẹ́ẹ̀ mo ní àwọn text kan tó fi ṣépè fún mi.
Ẹ send ẹ̀ sí mi.
Mo ní àwọn text tó fi ṣépè fún mi. That is not the one that collected the money. Ẹ̀wọ̀n àwọn èèyàn ti pè wọ́n, everybody stays.
Oh, mo rántí ngbà yẹn tán láwọn kan làwọn gbowó pé promoter wọn ló gbowó or something.
The promoter yẹn wà lábẹ́ wọn. Mike wà Nàìjíríà pẹ̀lú. Tẹ́ bá wo picture wọn, ẹ máa rí pé Mike wà pẹ̀lú wọn.
Èèyàn kan ti pè nísìn tó ní Mike yẹn pé New York ló ń gbé tẹ́lẹ̀ kó tó máa lọ ya fọ́tò.
So up till now, why can't Wasiu see to it? Why can't he see to it up till now? Nǹkan tí màá yẹn ń sọ is true. Wasiu is a thief. Is a bastard. Kò ń ṣèyàn tó dáa tẹ́ bá mọ̀ wọ́n. I've known him years back. I'm from Lagos State. I've known him. My daddy knows him. That man is a stupid man. Olè ni wọ́n, olè gidi. Olè Mike lòun kówó yẹn fún wọn. Mike is his manager now and he never call us.
Ṣé ìgbà tí Mike fi ṣe program yẹn, kò mọ̀ pé wọn ò lè wá sí Amẹ́ríkà ni?
No, wọ́n sọ pé àwọn ń bọ̀ o, that is why we paid. He confirmed himself that he's coming for that show. Àwọn tó bá ń gbọ́ mi, wọ́n á testify sí pé
Mo rí poster yẹn ń gbà yẹn.
Wọ́n ṣoògùn so that we will not talk. And everybody tó gbowó lọ́wọ́ wọn, the first time and the second time, up to now, everybody was just silent.
Èèyàn mélòó náà gbowó lọ́wọ́ ẹ̀?
What we are a lot of people tó gbowó 2022 and 2023.
Èèlò náà gbà lọ́wọ́ each person?
Different states with different money.
Oh.
Different states with different money. If I'm lying, people can testify to it under this comment right now.
How many states ni?
People.
How many states ló yẹ kán lọ?
At least, ó yẹ kó lọ sí all states. Like, I will send you the picture. At least ó yẹ kó lọ sí like 15 states l'Amẹ́ríkà yìí.
15 states. So wọ́n gbowó lọ́wọ́ àwọn 15 states yẹn.
Yes, 22 and 23, wọ́n scam everybody, and this man has not returned the money up till now. And he said he's coming last year. He didn't show up last year, and he has not returned our money. Àti fight ẹ̀, fight ẹ̀, fight ẹ̀, we have to leave him alone.
So if you are talking about minimum of 10,000 per state, that means like 10 states, right? I mean 15 states. That's like $150,000.
Mike Mashakin, máa send ẹ̀sìn yẹn post ẹ̀. Let Mike come and debunk it.
Mike and Mayegun kan wá debunk nǹkan tí mo sọ yìí. I would send you a proof pé mo text Mayegun fúnra wọn, kẹ́ wo èpè tó ṣẹ́ padà. That man is not Mayegun. Máyé bàjẹ́ ló jẹ́ kó máa sọ orúkọ wọn. Ó jẹ́ kó sọ orúkọ wọn di Máyé bàjẹ́. Wọ́n ń ṣoògùn, wọ́n ń ṣoògùn. That's why everybody was quiet. Everybody in America tó ń gbowó lọ́wọ́ wọn, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Everybody was just like, "Ẹ ẹ ẹ lọ ṣọ́ra yín o, people should be careful." Everybody was just warning us through the man. And so that man is right. I'm one of them and I'm testifying to it. Olè ní Máyégún, olè. Kọ́ wá síta pé àwọn ò gbowó ní 2022 lọ́wọ́ wọn ní Phoenix.
That's a lot of money.
Olè ni wọ́n. It's $15,000 cash. Mike Masha ló gbà and we have our proof. Wọ́n ṣe máa ń ṣépè nìyẹn. We have called him, same people, àwọn èèyàn ńláńlá has called him. He refused. Everybody keep telling us, "Hey, we're careful. That man is very dangerous. He's very dangerous. He's very dangerous." Mike ṣì wà lábẹ́. If it's true that Mike did not collect, why can't he drive Mike to go and pay us our money? Kò ń ṣàwọn nìkan lọ gbowó.
Wọ́n ní Mike yẹn máa ń wá sí Amẹ́ríkà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́ ó máa ń yọ wá ni.
Ó ń yọ wá ní.
Yes,
Could that be the reason tí Mike fi takú sí Nàìjíríà, táwọn èèyàn rò wípé ó kàn déédéé jókòó síbẹ̀?
Nǹkan tó ṣe dúró ni ẹ̀. We don't want to attack his ká lọ máa yọ ìyàwó àti ọmọ lẹ́nu, kò wà right.
Ẹ ṣe fẹjọ́ ẹ̀sùn American government.
A ti fẹjọ́ sùn, but they said until he comes here. A ti fẹjọ́ sùn, wọ́n ní pé until he comes here. Yes, a ti fẹjọ́ sùn. So nǹkan tí man àyàn yẹn sọ is true. Ó tọ́ ni. Ìdí bẹ máa yẹn kàn lè má put ẹ̀ dáadáa.
Ìyẹn máa tó pè yẹn.
Yes, wọ́n kàn lè má put ẹ̀ dáadáa. Wọ́n ti tẹ̀lé Wàsíù dáadáa. Tẹ́ bá mọ Wàsíù dáadáa, ó lè ní wọ́n. Máyé bàjẹ́ ni ó jẹ́ kán máa pe orúkọ wọn. And gbogbo àwọn tó dẹ̀ ń debunk ẹ̀ pé that man is not saying, Ọlọ́run ló máa bà tiwọn jẹ́. Because wọ́n mọ̀ wá Wàsíù dáadáa. Wọ́n mọ̀ wá wọn dáadáa. Ó máa pẹ́ kó tó dé show. Bí ó pé, ó máa jà ń bẹ̀. Bí ó jà, ó máa ṣépè ń bẹ̀. Bí ó ṣépè, kò ní kọrin.
Ah, owó yẹn pé èèyàn kan ní ₦192 million lówó yẹn já sí tán bá convert ẹ̀.
Kò ń ṣàwa nìkan lọ gbowó lọ́wọ́ ẹ̀. People with what I'm saying in 2022, 2023, people will testify to it.
No, mo mọ case tẹ̀ ń sọ yẹn, èmi mọ case yẹn. Mo rántí pé mo ṣe ṣóun gbà yẹn pé mi ò rò pé ó lè wá o, tán ló ń bọ̀ wípé kò lè wọ bí o.
A day to tó máa ṣe show lọ́dọ̀ wa, á pè ìyá alájẹ́ ló sọ fún wa pé wọn lè wọ ọ̀hún wá sí America. He didn't tell us. We have paid for all security, everything, and this man kò tiẹ̀ ever pè wá for one day for our loss, and he didn't pay the money back. Máa sì máa jẹ̀yà, ó máa jẹ̀yà tọmọtọmọ. Ìjọ́ tí gbogbo ògo wọn bá máa wálẹ̀ báyìí, gbogbo ògùn tó ń ṣe, ojú wa ló máa ṣe, because ògùn àwa tó gbà, ògùn wa ló gbà lọ́wọ́ wa, ògùn àwa tá à ń bọ̀ ló gbà lọ́wọ́ wa. Kò dẹ̀ sí bọ́lọ́hun ò ṣe ní ìgbà lọ́wọ́ wọn.
Arábìnrin yìí dẹ̀ ń fi evidence tí pé òun lè confront yín. Aláàjì, àánú lẹ rí gbà o, àánú lẹ rí gbà, àánú lẹ rí gbà. Ẹ má disappoint àwọn olólùfẹ́ yín, ẹ má disappoint àwọn fans yín. Aláàjì, wàláhì, mo ti ń tẹ̀lé music yín bọ̀ tipẹ́, mo ti ń tẹ̀lé music yín bọ̀ tipẹ́tipẹ́. I know much about you nípa àwọn àṣìṣe yín táwọn èèyàn máa ń sọ. Èmi kàn bẹ̀ yín, oorun tó kù lókè yìí ó ta sọgbẹ́. Mùsùlùmí ni yín, Aláàjì ni yín, ẹ kéwú níwọ̀nba. Kódà pé dédé tẹ́ ẹ fi ń kírun iná lẹ́kí. Ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run reflect lára yín. Ẹ̀yin nìkan kọ́ lolórin o. Ọlọ́run fẹ́ràn yín ló fi gbé yín sí ipò tó gbé yín sí. Tọ́lọ́run bá wá gbèyàn ga, tó ń tọ̀hún bá ń fìyà jẹ àwọn ọmọlẹ́yìn rẹ̀ tàbí ń fìyà jẹ àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, bí ìgbà tó ń tọ̀hún mọ́ Ọlọ́run ló mú gọ̀ ni. Mi ì bẹ́ lọ́run kó gba mọ̀ ibà yín o, ṣùgbọ́n ẹ má fọwọ́ ara yín, ẹ má fi drop orin tọ́lọ́run ṣe fún yín. At that age, tẹ́ ẹ bá ní àwọn àṣìṣe kan sẹ́yìn, àkókò ní fún yín láti lọ ṣe àwọn àtúnṣe.
Ẹ má jẹ́ káyé máa fi yín burú wa mọ́. Ẹ jẹ́ àwòkọ́ṣe. Ẹ̀yin lẹ́sẹ̀ legacy. Ẹ̀yin ni abẹ́ ti gbàgbé ni. Music yín legacy, legacy náà rèé o. Búrọ́mọdé ládùúgbò rẹ tó bá ń sapá pé kóun náà lè ga. Ẹ fọwọ́ àgbà tó wà níbẹ̀ Àyìndé, ẹ fọwọ́ gbé sókè kó lè ga. Ẹ̀yin ló dákò kọ, ẹ̀yin ní dákò kọ. Kí ló tẹ̀ ń kọrin tẹ́ ẹ tẹ̀lé? Ẹ̀ ń kọrin, ẹ̀ jó sílùú yín. Ẹ kọrin kẹ́ ẹ jó sílùú yín. Ẹ jẹ́ káyé rí i pé legacy lẹ́yìn náà tẹ́ ṣe tẹ̀lé. Ẹ má disappoint àwa followers yín. Ẹ má disappoint àwa olólùfẹ́ yín. I love you, Daku, but just your music, torí pé mi ò láǹfààní àti súnmọ́ yín. Ìjọ kan tán ti kọ́kọ́ fẹ́ yọ ìfẹ́ yín kúrò lọ́kàn mi ní time kan táwọn olórin Ọ̀yọ́ tán kóra wọn jọ, gbogbo wọn wà láyé nìsín, wọn tí kù, Alájà Tẹ̀míládé Consumer, Alhaji Lateef Àkànní Ọlọ́ládé, Alhaji Isawu Àyìndé, Alhaji Afeez Adigun Oríyọmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí gbogbo wọn kóra wọn jọ tán lọ ṣe meeting kan lẹ́kọ̀ọ́. Ìjà wá ṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n ní àwọn kan ní ẹ jẹ́ ká máa lọ sílé Alhaji Abass Akande, ká lọ sùn síbẹ̀. Àwọn Alhaji Afeez Adigun, àwọn takú, wọ́n ní ọ̀dọ̀ Alhaji Wasiu Ayinde ìní ẹ jẹ́ ká lọ. Ẹ̀yin ni King of Fuji ńgbà yẹn. Tọ́ argument yẹn bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ wàhálà yẹn láàrin ara wọn. So the next thing, wọ́n break into two. Àwọn kan lọ sọ́dọ̀ Alhaji Àkàndé, àwọn kan wá sọ́dọ̀ ẹ̀yin Alhaji Wasiu Ayinde. Àwọn tán wá sọ́dọ̀ yín, wọ́n lè fáwọn tí wọ́n lọ sọ́dọ̀ Alhaji Àkàndé Òbísẹ̀rẹ̀, wọ́n lè fún wọn lábọ̀ nǹkan tán bá bọ̀ lọ́dọ̀ yín. Àwọn tí wọ́n wá látọ̀dọ̀ Alhaji Òbísẹ̀rẹ̀, wọ́n ní bí wọ́n ṣe débẹ̀, Òbísẹ̀rẹ̀ yọjú sí wọn, ọwọ́ ẹ̀kọ́ mú wọn, ó ní kán lọ gba hòtẹ́ẹ̀ fún gbogbo wọn, room kọ̀ọ̀kan. Ó ní kán dáná fún wọn, kán order oúnjẹ lóòtẹ́ẹ̀, sorry, ó ní kán order oúnjẹ lóòtẹ́ẹ̀, pé tó bá di láàárọ̀ kan máa padà bọ̀ wá sọ́dọ̀ wọn. Lọ sọ́dọ̀ ẹ̀, fún wọn lówó, fún wọn ní nǹkan àlejò, tọ́jú wọn. But àwọn tó sùn sọ́dọ̀ yìí, wọn lè sọ nǹkan tán bá bọ̀. Àìsọ nǹkan tán bá bọ̀ yẹn, àwa ti mọ̀ pé e get as e be, torí pé olólùfẹ́ Alhaji Afeez Adigun ni mí, olólùfẹ́ Alhaji Isawu Ayinde ni mí. Àwọn Tèmiládé Alhaji Isawu Ayinde sákò yẹn, àwọn lọ sọ́dọ̀ Alhaji Obesere. Àwọn olórin yẹn tí wọ́n bá ń wo fídíò yìí, wọ́n á ti máa mọ nǹkan tí mò ń sọ. Ìgbà yẹn ni wọ́n fẹ́ yọ ìfẹ́ yín kúrò lọ́kàn mi, but because I love your music, I just calm down. Orí ọ̀fẹ́ social media báyìí ó dẹ̀ tí ì sí nígbà yẹn. Tọ́rọ̀rọ̀ tí mò ń sọ yìí, ení èjì ẹ̀ta ẹ̀rin, á ti tó 20 years, á ti tó bẹ́ẹ̀, á ti tó bẹ́ẹ̀, á ti tó bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, legacy tẹ́ fi ń kọrin yẹn, ẹ padà síbẹ̀, ẹ máa lo legacy sà, ẹ máa ra àwọn èèyàn lọ́wọ́, ẹ jẹ́ káwọn èèyàn máa tara yín dìde, ẹ má jẹ́ káwọn èèyàn máa tara yín ṣubú. Ẹnìkan sọ history kan nípa pé ẹ olórin kan ń bọ̀, ẹ fans yín kan ń bọ̀, ó ń bọ̀ wá náwó. Gbàtàwa náà kéré àgbọ̀ bọ̀tẹ́ tí ẹ bá ń fẹ́ ò lálẹ́ bù lára. Mo rọ̀ yín, ó lè jẹ́ pé àánú táwọn ìyá àwọn tán bí yín tán ṣe tàbí ìfẹ́ tọ́lọ́run ní sí yín ìní òfin tí ì fi gbogbo àwọn nǹkan yẹn bí yín ilẹ̀ fi tó ń relevant. Ẹ wò gbà tá ti gbọ́ Wasiu Ayinde bọ̀ bí 40 years ago lèmi ti mọ̀ pé nìkan bẹ tó jẹ́ Wasiu Ayinde. Mo dẹ̀ ń gbọ́ yín dàárọ̀ yìí, ẹ sì ń dùn létí aráyé, ẹ sì ń dùn wọ, ẹ dẹ̀ ń dùn rí. Alhaji Wasiu Ayinde, àtọ́nílù tó ti lọ, àtẹlẹgbẹ̀ tó ti lọ, àtàwọn fans yín tán ṣubú, ẹ lọ gbé gbogbo wọn dìde. Ọlọ́run fún yín ní kápá rẹ̀, Ọlọ́run fún yín ní ìkápá rẹ̀. Ẹ̀yin gangan fúnra ara yín, kẹ́ ẹ tó gba Máyégún lọ́yọ̀ọ́, ẹ mọ̀rin àjò tẹ́ ẹ rìn, ẹ mọ àwọn tó kẹsẹ̀ sí i. Ìwà la fi máa ń róbìnrin àdúgbò fẹ́ o, ìwà la fi máa ń fọ́mọ àdúgbò. So kò sí bí wọ́n ṣe wá máa bú ẹ̀tù torí òní máa ro àwo. Ẹ gbogbo gbogbo táwọn èèyàn ń disagree pẹ̀lú post yẹn fún yín, wọ́n ń bú Aláàfin Ọ̀yọ́, wọ́n ń bú ìlú Ọ̀yọ́ gangan fúnra rẹ̀, ìlú tó ṣe pé aṣíwájú ni nílẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́ tó ṣe pé aṣíwájú ọba nílẹ̀ Yorùbá, most of people ń believe pé bóyá àbí torí owó èló lẹ fẹ́ gbé fáláàfin tálàfin ò ní lọ́wọ́ nígbà náà. Kí ló kù tálàfin tó fẹ́ máa fowó ṣe nígbà yẹn? Torí bàbá ti lo Wọ́n ti lo ayé, wọ́n ti ráyé ṣe, wọ́n ti ráyé lò, wọ́n ti ráyé gbé ní gbogbo ìgbà tá à ń sọ yìí. Bónọ́ọ̀sì ló kù tán ń lò gbà yìí. So ṣùgbọ́n torí pé ẹ wò ó wípé ok, ibo lẹ ti lè joyè tó lè wà authentic, tó lè ní weight, táwọn èèyàn lè recognize ẹ, ẹ rí i pé ààfin Ọ̀yọ́ ni. Ẹ wá wo gbogbo àwọn tó dìde kó tó di pé oyè yìí work. Ẹ wá wo title oyè yẹn, ó ti tó, ó ti title oyè yẹn lásán, ó ti bá yín sọ̀rọ̀ yànjú. Title oyè yẹn lásán, ó ti sọ̀rọ̀ kìlọ̀. Onílù yín ti tún pariwo kí o, wọ́n ń lépa ẹ̀mí òun. Tẹ́ ẹ bá lọ ilé ẹjọ́, tẹ́ ẹ fọlọ́pàá múra yín, ó ti wà lọ́rùn yín o. Aiza, with due respect sir, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe. Bí mo ṣe sọ nínú show tí mo ṣe náà nìyẹn. Ṣùgbọ́n inú tó ń bí ẹ̀yin èèyàn, ẹ̀ ń rí mi bíi pé mò ń encourage wọn. Mo rí Alhaji Wasiu Ayinde bí ẹni tó suffer fún sẹ́nà, which is normal. Kò sí tí wọ́n máa ṣe tí ò ní suffer ń bẹ̀, bó ti yọ gbọ́dọ̀ ló bó ṣe suffer fún sẹ́yìn kó wá máa fi polish àwọn èèyàn, kó má bàa rí ìbínú Ọlọ́run. Alhaji Wasiu Ayinde ní rí ìbínú Ọlọ́run. Ẹ lọ ṣe correction, ẹ lọ ṣe àtúnṣe. Gbogbo bí tàtúnṣe bá wà tó kù sí, ẹ lọ ṣe. Ẹ má bójú àwọn fans yín jẹ́, ẹ má bójú àwọn followers yín jẹ́, pàápàá jùlọ ọ̀rọ̀ onílù yín Àyànlọ́wọ́. Ẹ pé ẹ má wo pé iṣẹ́ mi màá wá bẹ̀yàn, ẹnìkankan ò ga ju ayé lọ, ẹnìkan ò sì ga ju Ọlọ́run lọ. Ọlọ́run ọba nìkan ló ga jù láyé. Ẹ jẹ̀bi ni, ẹ jàre ni, ẹ pé gbogbo àwọn tó ń dẹ̀ sọ pé ẹ gbowó lọ́wọ́ àwọn Alhaji Wasiu Ayinde, Ọlọ́run ti gbé yín ga, Ọlọ́run ti pè yín lọ́gàá. Kí ló dé? Nínú fídíò tí mo sọ lọ, mo sọ̀rọ̀ ńbẹ̀ náà, mo jẹ́ ká mọ̀ pé ìgbà kan tẹ́ yan pọ̀ sí, tẹ́ yan ayò láàrin àwọn olórin, tẹ́ lọ create platform ọ̀gá ńlá, Arabambi family, ẹnìkan family. Ẹ dẹ̀ ń ríra yín bí aṣíwájú. Tó tẹ́ bá ti ń já síwájú, gbogbo ọmọlẹ́yìn yín, àtẹlẹ́ tó mọ̀ ṣe, àtẹlẹ́ tí ó mọ̀ ṣe, gbogbo ẹ lẹ gbọ́dọ̀ máa carry along. That is aṣíwájú. N tó ń já síwájú nìyẹn. N tó ń jẹ́ aṣíwájú nìyẹn. Dẹ́tẹ́ bá ti wà lórí stage, ẹ má máa ro bẹ́ẹ̀ ṣe gòkè mọ́. Ẹ má máa ro bẹ́ẹ̀ ṣe gòkè mọ́. Tí tẹ́ bá ń ro sufferness tẹ́ fi gòkè, ìṣesí yín ẹ máa jọ, ẹ máa burú, ojú yín máa burú lórí stage. Eré yín ló máa ń dùn wò, ìdùnnú yín ló máa ń dùn wò. Aiza, ẹ lọ ṣe correction. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ ṣe correction. Èmi kéré sẹ́ni tó lè bá yín sọ̀rọ̀, but ẹ má wo bíbí mi, dídá mi ni kẹ́ ẹ wò. Sọ àgbọ̀n yẹn kan lẹ dá mi. So mi dẹ̀ sọ̀rọ̀ torí pé mi sọ̀rọ̀ ní sọ̀rọ̀ pé bóyá tí má pàdé yín, pé bóyá dùn náà, mo mọ̀ pé ẹ lè kọrin búrú mi náà, who am I type tẹ́ máa kọrin bú mi. But tẹ́ bá sit dáadáa, tẹ́ bá wo gbogbo ohun tó ń wà lórí social media nowadays, tẹ́ bá wo different different person nowadays, nǹkan sọ nípa yín, ẹ̀yin ló mọ̀ wípé ẹ ní láti shit kẹsà àwọn correction kọ̀ọ̀kan sá. Ẹ ní láti ṣe, pàápàá jùlọ ọ̀rọ̀ mánu onílù yẹn. Ẹ find the solution. Ẹ jẹ́ kó tara yíyé èèyàn. Gbogbo àwọn tó wá tọ́ka fún yín, gbogbo ibi tó tọ́ka fún yín, ẹ ti ṣe alágbájá, ẹ ṣe tàmọ̀dọ̀, ẹ ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Ẹ ṣàtúnṣe bẹ̀. Tẹ́ bá tó wá ṣàtúnṣe bẹ̀, tẹ́ wá jẹ́ kí ìrìn àjò yín change. Sà, ẹ jẹ́ kí ìrìn àjò yín change. Ẹ máa kóyàn mọ́ra. Ẹ máa báyàn ṣe. Irú yín ti kọjá ẹni tó tún lè, téèyàn lè yẹpẹrẹ mọ́. So ẹ̀yin ló kù kẹ́ má yẹpẹrẹ ara yín, tọ́lọ́run bá ti yẹpẹrẹ yín. So mo rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ambition mi nìyẹn tí mo fi ṣe tí mo ṣe, not pé bóyá mò ń support wọn pé ẹ̀ wọ́n dáa, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yẹn, ẹ wo fídíò mi yẹn délẹ̀, starting lásán lẹ wò, ẹ wo fídíò yẹn délẹ̀. So tó bá dé dàbí irọ́ mi kúkú lọ change mi tún edit, ẹ lọ tún wò, kẹ́ ẹ wò délẹ̀, ẹ lọ wo minute yẹn délẹ̀. What is the end?
Ọlọ́run ló mọ̀ bó ṣe ń sórí rẹ̀, Ọlọ́run dẹ̀ ló mọ̀ bó ṣe ń sọlá rẹ̀. Nínú olórin tó lórin ẹgbẹ́ ẹ̀ máa ń jókòó tó máa ń ṣàdúrà fún, inú ẹ̀ l'Alhaji Abass Akande wà. Tó lórin ẹgbẹ́ rẹ̀ tí ó máa ṣàdúrà fún, number one l'Alhaji Abass Akande Obesere. Mo ti pàdé wọn rí. Kódà tí wọ́n bá ní kí n máa praise olórin, ẹni àkọ́kọ́ tó yẹ kí n máa praise inú ayé l'Alhaji Akande Abbas Obesere. Mo ti jẹ nínú owó ẹ̀rí, mo jẹ nínú ọlá ẹ̀rí, ṣùgbọ́n mi ò torí pé mo jẹ nínú owó èèyàn tàbí jẹ nínú ọlá èèyàn kó wá ṣàìdá kí n dọ́ọ̀bù tàbí kí n máa praise ẹ̀ lórí irọ́. Ṣùgbọ́n nínú example tí mo mú wá yẹn, ẹ̀yin gangan mọ̀. Ẹ lọ sórí Àtìbà TV, ẹ lọ wo comment, ẹ lọ wo. Wọ́n fún mi nírú comment bá ń rí níjọ́ tí mo ti ń sọ̀rọ̀. Wọ́n fún mi nírú comment tí mo gbà lórí yín rí, Alhaji Wasiu Ayinde. Mi ì gbárù comment bẹ́ẹ̀ rí. Ẹ padà sí legacy o, sir. Ẹ padà sí legacy. Ẹ padà sí legacy kẹ́ ẹ lè bá wa ultimate. Ẹ̀yin olólùfẹ́ mi, lẹ́ẹ̀kan sí, ẹ má bínú o, mi ò tẹ̀lé rọ́ o. Ẹ wo fídíò mi dé parí ni o, tàbí kó ṣe pé bẹ́ẹ̀ ṣe gbọ́ ọ̀tọ̀ ni. So mi dọ́bùrọ́ o, mi dọ́bùrọ́ rí. Ẹ wo ọwọ́ mi funfun ni àbí brown nẹ́nẹ́ lọ́wọ́ mi. Ẹ kú bẹ́ẹ̀, ẹ kú bẹ́ẹ̀.
Yes, up my people, it's your boy Otunba Omo Baba Otunba. I just want you guys to go and subscribe to my daddy new YouTube channel,
Ajambadan Ojo TV. What do I call it? Ajambadan Ojo TV. Please, ẹ jọ̀ọ́, bá mi subscribe sórí YouTube wọn so ẹ lè máa rí àwọn fídíò lọ́lọ́kan-ò-jọ̀kan, àwọn fídíò àtúnṣe ní ẹ lè máa rí wọn wò dáadáa. I love you guys. Mwah.